Amúnimúnira mi, amúnimúnira mi, amúnimúnira ìkà, amúnimúnira mi. Wàràkà dáwà jálẹ̀ ká mọ́tìrì balẹ̀ alẹ́ fa jàrá mọ́ ni. Mọ̀sẹ̀kúrí bí alẹ́ jà fọ́ mi tùrì já lóòlà. Àrà pẹpẹ kú alẹ́, àrà pẹpẹ kú alẹ́ jàrá fàtú alẹ́ mọ́ ni. Wá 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 sẹ̀rí àlófà. Àmọ́ tẹ biribi bá ló ka mọ́ tìjà àlóka mọ́ ni. Mọ́ sẹ̀rí bí àlóòlà. Mo ṣèbà gbogbo wòlíì tó ń bẹ nínú ilé. Wàràkà mọ́ tìjà àlékà mọ́ ti wálé mọ́ níkà àrókà mọ́ ni.
Ó fún mi lédìdí gbèsè láti mo jẹ, bó ti fún mi ó sì rẹ̀ rí pé má ṣe gbàgbé mi. Mo wo mo sì rẹ̀ rí, mo ti wo mo sọkún, ẹ̀rín fẹ́rẹ̀ sí mi ní mo tọ́jú rẹ̀ títí. Ẹ ò kì í tún ṣe dìdì mọ́ o, ṣùgbọ́n ìrántí ni pé gbogbo ìgbésẹ̀ mi ní Emmanuel san. Ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin kan tẹ́ wá bá mi nínú inbox nígbà tí mò ń sọ̀rọ̀ ayọ̀ ni o, àti ọ̀rọ̀ Séráfù, ọ̀rọ̀ ayọ̀ ni o. Mo sọ fún yín pé ẹnìkan ò ní bàbá Mósè jù mí lọ, ẹnìkan ò dẹ̀ ní Séráfù jù mí lọ, gbogbo alájọ ní Séráfù, àfi tí n bá kọ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ bóyá ó ṣe orin kò ṣe orin, ọ̀rọ̀ àárín èmi àtọlọ́run nìyẹn yé. Bọ̀ mo wá mọ̀ọ́mọ̀ lọ mú fídíò yìí wá fún ẹ̀yin tẹ́ wá bá mi nínú inbox ni o, pé Séráfù tèmi gbọ́jú bá leléyìí nígbà tí mò ń sọ̀rọ̀ àwọn ayọ̀ ní níjọ́ yẹn. Ẹ wo àwọn ayọ̀ ní yìí, ẹ wo bọ́n ṣe múra. Séráfù tèmi gbọ́njú mọ́, Séráfù tèmi lajú sí leléyìí, Séráfù tèmi mọ̀ leléyìí, ìmúra tèmi mọ̀ leléyìí, mi láyọ̀ ni ọ̀bọ̀, ìmúra tèmi mọ̀ leléyìí nínú Séráfù, ìmúra tó fi kọ́ èmi leléyìí. Ẹ wo bí àwọn pípù yìí ṣe múra, ẹ wo uniformity, ẹ wo bó ṣe ṣe láàrin wọn. Àwọn tó ń wọlé tó mú ẹlẹ́mìí bọ̀ nulẹ̀, wòlíì ni wọn, ká tiẹ̀ jẹ́ pé wòlíì làwọn yẹn, pé bí àwọn múra ṣàgbẹ̀ lójú yòòyò tí mo dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ẹ wá farabalẹ̀ kẹ́ wo gbogbo inú ìjọ yẹn, kẹ́ wo ẹni tó múra yàtọ̀ sí àwọn báwọn wòlíì yìí ṣe múra, yàtọ̀ sí báwọn lo kọ́dà. Ẹ wo ìmúra nípa fífa fìlà wọn bo etí, fípa kí irun wọn kó má yọ síta rárá, nípa kó má wọ aṣọ tí wọ́n fi purple tó fi green àti red sí, nípa ní yẹrí etí wọn tó ń lò kó jẹ́ mọ́tí, kó má wọ extravagant. Ẹ wo gbogbo àwọn tó wà nínú church yẹn, ẹ wo nǹkan tí mò ń sọ. Séráfù tèmi mọ̀ látọmọ ọdún 6 nìyẹn. So tí bá sọ nǹkan, mo mọ nǹkan tí mò ń sọ. Ẹni tí Ọlọ́run bá ń lò, tọ́lọ́run ṣí ní ojú ẹ̀mí tó dẹ̀ gbọ́ ìjìnlẹ̀ dáadáa, ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ compare èdè tí wọ́n ń jáde ń bẹ̀ yẹn pẹ̀lú àwọn míì tẹ́ ń gbọ́. Ẹ farabalẹ̀ toró pọ̀, mo kọ̀ cut kínní yẹn ni, tí àwọn èdè kankan bá lè jáde Kí ṣó kíní yẹn tó tán, ẹ farabalẹ̀ gbọ́ àwọn èdè yẹn. Ẹni tí Ọlọ́run bá lò, ẹ wò ó, bóyá tẹ́ ẹ bá ń wò ìṣó yẹn lásán, ìmísí ẹ ní máa feel ìmísí lára yín. Even nínú orin wọn, ẹ ní máa feel pé ẹ̀mí wà ń bẹ̀. Nínú ẹlẹ́mìí gan tó ń sọ̀kalẹ̀, ẹ fi ẹ̀mí tọ́ àwọn tó ń sọ ẹlẹ́mìí kalẹ̀ gan, ẹ fẹ̀mí bá wọn rìn. Nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ nìyẹn. Mo mọ̀ọ́mọ̀ lọ gbé wá nígbà tí mo sọ̀rọ̀ níjọ́ náà lọ́hùn tí mo ní ayọ̀ ní onìkan ni mo ti rí. Mo ní kò dáa pé mo pọ́n wọn lé. Ẹ wo ìmúra wọn. Ẹ jọ, kí lẹ rí tí wọ́n kó sọ́rùn bí àwọn tó ń lọ sin Jezebel? Ìjẹ́ ẹ rí lipstick àbí eyebrow àbí ẹlòmíì irun ojú tó máa lẹ̀ báyìí? Ìgbà tí mo rá afẹ́fẹ́ kan, ó máa dàbí ìgbà tí mo rá afẹ́fẹ́ kan létí iléèwé wa ní Áfíríkà ni. Bẹ́ẹ̀ ni irun abẹ̀bẹ̀ ojú ẹ̀ ṣe máa rí. Ìjẹ́ rí yẹn nínú church yẹn? Ìjẹ́ rẹ́yàn kankan tó lo makeup? Téèyàn bá wà níwájú Olódùmarè, ó máa ń paramọ́ ni, ó máa ń wà ní ìrẹ̀lẹ̀. Téèyàn bá ń wà níwájú Olódùmarè, ó máa ń yá, ó máa ń ó pàápàá níjọ ẹ̀mí aláwọn tó bá jẹ́ ẹlẹ́mìí gidi, táwọn èèyàn bá kọjá lẹ́ra ẹ̀, ó yẹ kára wọn ṣẹ́gìrì. Tẹ́mi mímọ́ Ọlọ́run bá wà lára ẹ, táwọn èèyàn bá kọjá lára ẹ, ó yẹ kára wọn ṣẹ́gìrì, láì jẹ́ pé ẹ̀mí ń lù ẹ o. Ó yẹ kára wọn sì mọ̀ pé ah, agbára wà lára ẹni báyìí. Ẹ lọ ẹ wo kinní yẹn dáadáa. Séráfù tèmi gbọ́njú bá lélẹ́yìí, mi ìsọpáyọ̀ ni o. Ìmúra tí mo gbọ́njú bá lélẹ́yìí, at least gba granny mi, àbúrò granny mi, nígbà tó bẹ̀rẹ̀ Séráfù gba ìmúra tí mo gbọ́njú bá àwọn tèmi rí, ìmúra tí mo gbọ́njú bá lélẹ́yìí. Ṣe ìjẹ́ rírun wọn ń ta? Ìjẹ́ ríya tí wọ́n kógùn déjìká? Ìjẹ́ rí gold kó wà lórí aṣọ wọn? Para rẹ mọ́ nígbà tí wọ́n bá ń lọ síwájú Olúwa. Para rẹ mọ́ nígbà tí wọ́n bá ń lọ síwájú Olúwa. Bàbá bàá mi kan, wọ́n sọ̀rọ̀ lórí kinní, wọ́n dárúkọ mi. Èmi ò fẹ́ dárúkọ wọn torí wọ́n lè kà sí bọ̀bọ̀. Ẹ jọ̀ọ́, wọn Ọlọ́run lè ní kí wọ́n ṣalábàápàdé kinní kan mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ nípa ìmúra. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wá bá mi nínú inbox pé ẹ bóyá mi ò mọ nǹkan tí mò ń sọ, mo ṣe rọra. Ọlọ́run ló ní kí n rọra. Mi ì mọ nǹkan tí mò ń wá tí mo kò bá ṣe ìpàdé. Mo dẹ̀ rọra kọ̀ tiẹ̀ pé ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin tẹ́ ẹ bá ní mi sí lára, ẹ tẹ́ ẹ lọ gbọ́ kinní yẹn, kẹ́ wá wò bóyá ara yín ò ní ṣẹ́gìrì. Ibi tí èèyàn ti máa ń mọ ẹ̀mí Ọlọ́run nìyẹn. Èyí ni mo mú wá fún yín. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣe débi èrè, ẹ ẹ̀ ní jẹ̀bi. Ọ̀pá Mósè Orímọládé ò ní ṣẹ́ mọ́ yín lẹ́sẹ̀, a ní fi yín gégùn. Ọ̀pá Mósè Orímọládé, Orímọládé tiẹ̀ kò ní tọwọ́ yín bàjẹ́ o. Ṣe mọ̀ pé mi ò re ṣọ́ọ̀ṣì, so Ọlọ́run sì lè excuse mi, but ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ọbẹ̀, táwa bá rí nǹkan kan báyìí, a máa sọ. Ẹ káàárọ̀.